إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. الحمد لله رب العالمين. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آله وصحابه وسلم تسليما. أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run, kí Ọlọ́run kó bá wa ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam àti àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí tó bá tún tẹ̀lé lánàá wọn títí di ọjọ́ ọ̀gbìn kìyàmà. Pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan tí a kàn fẹ́ gbé yẹ̀wò lénìí, a fẹ́ pe àkíyèsí ara wa, a fẹ́ pera wa sí àkíyèsí nípa nǹkan kan tó jẹ́ pé àwọn èèyàn sábà máa ń ṣe. Kí ni nǹkan náà? Nǹkan náà ni nígbà tí òkú bá kú, nígbà tí Ọlọ́run bá kádàrá pé kí ẹrú kó parí iṣẹ́ rẹ̀, kó padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Tá wá fẹ́ fún àwọn èèyàn níròyìn, a fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé lágbájá báyìí ó ti padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. A rí pé tá bá wo orí àwọn social media káàkiri, àwọn èèyàn wọ́n á máa kéde nígbà tí èèyàn bá padà sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba. But ó wá ní gbólóhùn kan táwọn èèyàn máa ń kọ, ó ní ọ̀rọ̀ kan tó máa ń kọ. So ìyẹn la kàn fẹ́ gbé yẹ̀wò lénìí. A rí tí àwọn èèyàn bá fẹ́, àwọn mùsùlùmí máa ń ṣe, àwọn mùsùlùmí wa náà máa ń ṣe dáadáa. Kódà a máa ń rí lára àwọn àfáà míì náà tó bá fẹ́ kéde pé lágbájá ó ṣaláìsí, wọ́n á máa kọ ọ̀rọ̀ yẹn sókè kan tó bẹ̀rẹ̀ ìkéde yẹn. Kí ni ọ̀rọ̀ náà? Ọ̀rọ̀ náà ni gbólóhùn tó máa ń kọ, tó máa ń sọ báyìí pé, "We love you, but Allah love you most." Àbí nígbà míì wọ́n á máa sọ pé, "But Allah loves you more." That we love you, but Allah loves you more, or but Allah loves you most. So a rí pé àwọn èèyàn máa ń sọ ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí la fẹ́ gbé yẹ̀wò lénìí. Kò sí iyèméjì, kò dẹ̀ sí tàbí ṣùgbọ́n nínú pé Islam ó dá sí gbogbo nǹkan. Islam dẹ̀ ṣàlàyé bá ṣe máa ṣe gbogbo nǹkan fún wa létòlétò. Nígbà tí òkú bá kú, ká ṣe ìlàn, ká kéde fún àwọn ayé, ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé lágbájá báyìí o, ó ti papòdà, ó ti padà sọ́dọ̀ Ọlọ́run Ọba, kò sí aburú ńbẹ̀. Ìgbàláyè wà fún nǹkan báyìí nínú Islam. Látà nítorí pé ìkéde yẹn ló máa jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹni báyìí ti padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Yóò fi lè jẹ́ kí wọ́n lè ṣojúṣe wọn fún ẹni báyẹn láti pé kán lọ síbẹ̀ ni kán lọ kírun sí i la, gbogbo ètò tó bá yẹ ká ṣe títí wọ́n fi gbé lọ sí ibi sàárè. So ìkéde yẹn ló máa jẹ́ kí àwọn èèyàn yẹn mọ̀, àwọn á lè kírun sí i la, and then wọ́n á tún lè máa tọrọ àforíjì fún ẹni yẹn. And then tó bá tún jẹ́ pé ẹni yẹn bóyá ó ní àwọn àsọkalẹ̀ kan tó sọ fáwọn kan wípé kán ṣe lẹ́yìn òun, so irú àwọn ẹni báyẹn wọ́n lè mójútó nǹkan tó ní kán ṣe lẹ́yìn ìgbà tóun bá kú tán yẹn. Àbó dẹ̀ ní nǹkan kan tó fi, àṣírí kankan tó fi pamọ́ sáwọn kan lọ́wọ́ tó yẹ kán lọ ṣàlàyé fáwọn family nígbà tó bá kú tán. So yóò jẹ́ kán lè lọ ṣe àlàyé àwọn nǹkan yẹn. Àǹfààní tó wà níbi ìkéde òkú nìyẹn pé lágbájá báyìí ti jáde láyé o, káwọn èèyàn fi lè mọ̀. And then tá bá wò, á rí pé àwọn ẹ̀rí wá nínú Sunnah Ànábì wa Muhammad tó jẹ́ ká mọ̀ pé ìkéde yẹn nǹkan tó lẹ́tọ̀ọ́ ni. Nínú àwọn ẹ̀rí yẹn, òun ni hadith Abu Hurairah radiyallahu anhu tí Imam Bukhari gbà wá, bẹ́ẹ̀ náà ni Imam Muslim gbà wá. Nígbà tí Najashi, ọba Habasha, nígbà tó kú lásìkò Ànábì wa Muhammad. So Ànábì kéde rẹ̀, ó kéde ikú rẹ̀ fún àwọn sàhábà. So ó dẹ̀ ní káwọn sàhábà kan jẹ́ káwọn kírun sí salatul ghaib, káwọn kírun sí òkú rẹ̀ lá. Ànábì dẹ̀ sọ pé istaghfiru li akhikum, pé ẹ wá, ẹ tọrọ àforíjì fún ọmọ ìyá yín tó kú. And then hadisi mìíràn tí Abu Hurairah tún gbà wá bákan náà, tí Imam Bukhari náà ló gba hadisi yẹn wá, wípé arábìnrin kan lásìkò Ànábì wa Muhammad, a máa tún mọ́sálásí ṣe, ó máa mójútó mọ́sálásí. Ànábì wá béèrè arábìnrin yẹn lọ́wọ́ àwọn sàhábà ńjọ́ kan. So àwọn sàhábà wá sọ fún Ànábì pé arábìnrin yẹn ó ti kú. Ànábì wá sọ fún wọn pé, "Afala kuntum adhantumuni bi, afala kuntum adhantumuni bi, dalluni ala qabriha." Kí ló tẹ̀ wá sọ fún mi, tẹ̀ jẹ́ kí n mọ̀ bó ti kú? Ó dáa, tó bá rí bẹ́ẹ̀, ẹ mú mi lọ ibi tí sàárè rẹ̀ wà. Ìgbà táwọn mú Ànábì lọ bí sàárè rẹ̀, Ànábì wá kírun sí ibi sàárè yẹn.
So ìtumọ̀ eléyìí ó fi ń yé wa pé bàtà mi sọ pé kílódé tí wọ́n sọ fún ìgbà tó kú, ó jẹ́ ká máa mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ tó kú bá kú ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé lágbájá báyìí ti kú. And then hadith mi, òun ni hadith nígbà tí wọ́n lọ jagun Mu'ta. So hadith tí Anas gbà wá, hadith náà Imam Bukhari gba hadith náà wá bákan náà. Imam Bukhari gba hadith wá nínú hadith Anas, Ọlọ́run kó bá wa kẹ́. Ànábì ó túfọ̀ Zaid ibn Haritha àti Ja'far ibn Abi Talib àti Abdullahi ibn Rawaha. Ànábì túfọ̀ wọn fún àwọn èèyàn wípé wọ́n ti kú sí ogun. So gbogbo eléyìí jẹ́ ká mọ̀ pé ó lẹ́tọ̀ọ́ ká túfọ̀ pé lágbájá kú, ká jẹ́ káwọn ayé mọ̀ pé ó ti kú. Ẹ wá rí hadith kan wá wà tí Huzaifa ibn al-Yamani tó gbà wá. Nínú hadith yẹn, Huzaifa ó ń sọ fún àwọn èèyàn rẹ̀, ó ní idha mittu fala tu'dhinu bi. Ó ní tí n bá kú, ẹ má kéde ikú mi, ẹ má kéde ikú mi sí fún àwọn ayé, fáwọn èèyàn. Ó nítorí kíni? Ó nítorí pé mò ń páyà kó má jẹ́ pé tẹ́ bá ṣe báyẹn yóò wá di náà, yóò di ìtúfọ̀. Ó ní fa inni sami'tu Rasulallahi sallallahu alayhi wa alihi wa sallam yanha 'ani na'i. Ó nítorí pé mo gbọ́ pé Ànábì wa Muhammad ó kọ̀ ká máa ṣe náà, ká máa túfọ̀ òkú tó bá kú. Ẹ wá rí hadisi Huzaifa yìí. Ìtúfọ̀ tí ó jẹ́ eléyìí tí wọ́n kọ̀ fún wa ká máa ṣe nínú Islam, òun ni ìtúfọ̀ eléyìí tó bá jọrọ èyí tí wọ́n máa ń ṣe kí Islam tó dé, èyí tó máa ń ṣe ní àsìkò àjàhìlíyà kí Islam tó dé. So irú ìtúfọ̀ kan wà tó máa ń ṣe ńgbà yẹn, irú yẹn ni Ànábì kọ̀ fún wa. Nínú irú ìtúfọ̀ tó máa ń ṣe ńgbà yẹn ni pé lára rẹ̀ ni pé tí èèyàn kan bá kú, so wọ́n á wá rán èèyàn kan tí ó máa káàkiri gbogbo ìlú, yóò máa wá pariwo pé lágbájá báyìí ti kú o, lágbájá báyìí ti kú o, yóò máa pariwo káàkiri gbogbo ìlú. Irú yẹn kò lẹ́tọ̀ọ́ nínú Islam. Àánú tó tún máa ń ṣe ni pé àbí kán rán àwọn èèyàn lọ sí àwọn ọjà, àwọn ọjà káàkiri, àwọn yóò máa lọ sí gbogbo inú ọjà káàkiri, wọ́n lọ máa pariwo fún àwọn èèyàn pé lágbájá báyìí ti kú o. And then tó tún máa ń ṣe ni pé bóyá tí èèyàn kan bá kú, ká máa pariwo pé ẹni tó ti kú, lágbájá tó kú yìí o, gbogbo Lárúbáwá ti parun, Lárúbáwá ti tán fún lágbájá báyìí tó kú. Àbí gbogbo àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ míì táwọn èèyàn tó máa ń sọ nígbà tí èèyàn bá kú tí ò bá Islam mu. So irú yẹn ni kò lẹ́tọ̀ọ́ nínú Islam. But tó wá jẹ́ pé ká kàn kéde fáwọn èèyàn lásán ká mọ̀ pé lágbájá báyìí kú, so kò sí tí ó burú nínú yẹn. So ìdájọ́ ìkéde òkú nínú Islam nìyẹn. Ẹ wá rí gbólóhùn tí àwọn ní àwọn èèyàn máa ń sọ, tó máa fi ń ṣe gẹ́gẹ́ bí heading, àbí tó máa fi ń ṣe title nígbà tó máa fẹ́ kọ sórí bóyá Facebook ni o, àbí ibòmíì ni o pé lágbájá báyìí ó ti kú. Wọn ò tún wá kọ síbẹ̀ pé "We love you, but Allah loves you most." Ìgbà míì gan wọ́n máa sọ pé "But God loves you most." So irú àkọlé tí a fi máa ń bẹ̀rẹ̀ ìkéde yìí, òun ni a wò pé ká gbé yẹ̀wò. Àkọ́kọ́, àkọlé tá a kọ yìí, àṣà àwọn tí kò ń ṣe Mùsùlùmí ni, lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe Mùsùlùmí láti gbé àṣà yìí wá. Kò sí àṣà yìí nínú Islam tẹ́lẹ̀. And then kò dẹ̀ sí ẹ̀rí kankan nínú Islam, bóyá nínú Sunnah Ànábì wa Muhammad tó ń tọ́ka lórí irú gbólóhùn tí a sọ yìí tó fi ń sọ dẹ̀tọ́. Kò sí hadith kankan tó fi sọ dẹ̀tọ́. Nínú gẹ́gẹ́ bí òye tèmi tèmi wò nínú nǹkan tí mo wòye sí nínú lórí ọ̀rọ̀ yìí ni pé àkọ́kọ́ ń bẹ̀, kí ló fi ọ̀rọ̀ tá a sọ yìí, kí ló fi rinlẹ̀ fún wa pé ọ̀rọ̀ yẹn bó ṣe rí nìyẹn? Tá bá tiẹ̀ kọ́kọ́ wò pé bóyá first part nínú ọ̀rọ̀ yẹn, ìbẹ̀rẹ̀ yẹn pé "We love you", ó lè lálàáfíà, ó lè sọ, ó lè jẹ́ pé a nífẹ̀ẹ́ nìyẹn lóòótọ́. But èyí tá a wá sọ sí kejì yẹn pé "But Allah loves you most", kí ló fi mọ̀ wá wípé Ọlọ́run Ọba, ẹrú tó kú yìí, Ọlọ́run Ọba nífẹ̀ẹ́ rẹ̀ jù wá lọ? Tá bá dẹ̀ wò, a lè máa wò pé ọ̀rọ̀ kékeré lọ̀rọ̀ yìí, but kò ń ṣe ọ̀rọ̀ kékeré, nítorí pé Ọlọ́run Ọba sọ nínú Suratu Al-Isra, Aya 36, Ọlọ́run ní, "Wala takif ma laysa laka bihi ilm, inna as-sam'a wal basara wal fu'ad kullu ulaika kana anhu mas'ula. Kullu ulaika kana anhu mas'ula." Ọlọ́run ní, àgbà tí nínú tafsiru àyà yìí ni pé wala takif ma laysa laka bihi ilm, wala taqul ma laysa laka bihi ilm. Ní tó bá ti nímọ̀ nípa ẹ̀, má sọ.
Torí ọ̀rọ̀ tá a sọ yìí, kò sí nǹkan kan tó fi mọ̀ wá pé Ọlọ́run Ọba ó nífẹ̀ẹ́ ẹrú yìí ju àwa lọ. Kò dẹ̀ sọ̀rọ̀ kan tí a gbọ́dọ̀ fojú kéré, torí gbogbo ẹni wọ́n á kọ kalẹ̀. A sì ṣe ìṣirò níjọ́gbé alkiyama, a sì jẹ́rìí pé lóòótọ́ Ọlọ́run Ọba nífẹ̀ẹ́ ẹrú yìí jù wá lọ. So irú ọ̀rọ̀ báyìí ó lágbára ká máa sọ, torí pé a nímọ̀ nípa nǹkan tí à ń sọ yẹn. Yàtọ̀ fún yẹn, a dẹ̀ tún wá rí àwọn ẹ̀rí tó jẹ́ pé a lè fi sọpọ́tì pé irú ọ̀rọ̀ yìí ó léwu láti máa sọ̀rọ̀ ẹ̀. Tó bá lọ wo nínú Sahih Bukhari, hadisu Ummu Ala. So wọ́n ń pe arábìnrin kan ní Ummu Ala, lára àwọn sahabiyat ló wà. So ó jẹ́ kan, Ummu Ala yìí, ó jẹ́ kan lára àwọn Ansar, àwọn ará Madina. Ummu Ala ó ń sọ fún wa pé nígbà tí Uthman bun Maz'un, nígbà tí Uthman bun Maz'un, nígbà tó kú, tí wọ́n wá wẹ̀ tán, tán fi aṣọ sí i lára. So wọ́n ní Ànábì wá wọlé. Ìgbà tí Ànábì wọlé, arábìnrin ní òun wá ń sọ báyìí pé, "Rahmatullahi alayk Aba Sa'ib. Rahmatullahi alayk Aba Sa'ib. Fa shahadati alayk laqad akramaka Allah." Ó lóun wá ń sọ báyìí pé, òun sọ báyìí sójú Ànábì Muhammad pé, ìkẹ́ Ọlọ́run kó máa bá ìwọ Aba Sa'ib, ìwọ Uthman bin Maz'un, ìkẹ́ Ọlọ́run kó máa bọ̀. Wípé mo ń jẹ́rìí, mo jẹ́rìí pé Ọlọ́run bá ti pọ́n ilé, laqad akramaka Allah. Mo jẹ́rìí, ó dá mi lójú pé Ọlọ́run bá ti pọ́n ilé. Ó ní Ànábì wa ń sọ báyìí fún òun gbà tó ń sọ báyìí tán pé, "Wa ma yudriki anna Allaha qad akramahu." Kí ló fi mọ̀ pé Ọlọ́run bá ó ti pọ́n Usman bin Maz'un, Ọlọ́run bá ti pọ́n, kí ló fi mọ̀ ẹ́? Kí ló fi dẹ́ lójú bẹ́ẹ̀ wípé Ọlọ́run bá ó ti pọ́n Usman bin Maz'un lé? Ó ní kí ló fi dẹ́ lójú bẹ́ẹ̀? Arábìnrin yẹn ní mo wá sọ fún Ànábì wa Muhammad pé, "Bi abi anta ya Rasulallah, faman yukrimuhu Allah." Tọ́lọ́run bá tún wá pọ́n Usman ibn Maz'un lé pẹ̀lú bó ṣe ṣe wàhálà sínú Islam tó yìí, ta lọ́lọ́run ó tún wá pọ́n lé? Ànábì wa dá arábìnrin yìí lóhùn, Ànábì wa ń sọ fún pé, orí Usman ibn Maz'un, faqad jaa al-yaqin, òdodo ti dé wá bá wọn báyìí nísìn, òun ti wà nípò òdodo nísìn, ó ti wà níwájú Ọlọ́run Ọba, ó dẹ̀ ti rí iṣẹ́ rẹ̀ tó ṣe, ó ti mọ kí ni ipò rẹ̀ níwájú Ọlọ́run Ọba. Ànábì wa ń sọ fún arábìnrin yẹn pé, wallahi inni la arju lahu al-khayr, wallahi ma adri wa ana rasulullahi ma yuf'al bi. Ànábì wa ń sọ fún arábìnrin yẹn pé, ọ̀rẹ́ mi, mo hope, mo ní tàmá pé kí Ọlọ́run Ọba kó ṣe oore fún Usman ibn Maz'un, kí Ọlọ́run Ọba kó foríjìn, kí Ọlọ́run Ọba kó kẹ́. Ànábì ní ọ̀rẹ́ mi, Ànábì gan fúnra mi, wallahi mi ò mọ tọ́lọ́run Ọba ó ṣe fún mi, mi ò mọ, mi ò lè fọwọ́ sọ̀yà fúnra mi wípé ipò mi nìní, wípé nǹkan tí Ọlọ́run Ọba ó ṣe pẹ̀lú mi lélẹ́yìí. Tá bá wo hadith yìí, a rí pé Ànábì kọ̀ fún arábìnrin yẹn láti sọ pé Ọlọ́run Ọba ó ti pọ́n Usman ibn Maz'un lé. Ànábì kọ̀ fún arábìnrin yẹn. Ànábì wá sọ pé òun gan ò mọ tọ́lọ́run ó ṣe fún un. Tá bá dẹ̀ wo gbólóhùn táwọn sọ pé, "But Allah loves you most" yìí nísìn, or Allah loves you more. Kò sí ní tó fi dá wa lójú ọ̀rọ̀ tí a sọ yìí, torí ẹni tó kú yóò ti wà níwájú Ọlọ́run Ọba. Ẹni tó kàn, tó yẹ fáwa ni pé ká tọrọ ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run àtàforíjì Ọlọ́run Ọba, ká tọrọ rẹ̀ fún. And then tó bá tún wo hadith kan náà tí Imam Bukhari tún gbà wá bákan náà, nígbà tán gbé òkú kan kọjá ní ọ̀dọ̀, ní wájú Ànábì wa Muhammad. So Ànábì wa ń sọ báyìí pé, "Mustarihun wa mustarahun minhu." Wípé òkú tó ń gbé lọ yìí, bóyá yóò jẹ́ kan nínú méjì, nínú kó jẹ́ pé ẹni tó ń lọ ń sinmi, àbí kó dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ pé àwọn èèyàn máa sinmi láti ibi ikú rẹ̀ yẹn. So àwọn sàhábà wá béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad pé kí ló gbà lérò pẹ̀lú gbólóhùn méjì yìí? Ànábì ní ẹ̀rí ẹrú tó jẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run Ọba gbọ́ dáadáa, tóun bá kú, yóò lọ sinmi, ó lọ sinmi nìyẹn kúrò níbi gbogbo wàhálà ayé àti gbogbo ìdààmú tó wà nínú ayé. Ànábì wa ní, but al-abdu al-fajir yastarihu minhu al-ibadu wal-biladu wash-shajaru wad-dawab. Àmọ́ ẹrú tó bá jẹ́ pé fájìrò ni, tó jẹ́ pé òkì ni, so gbogbo nǹkan máa sinmi látàntorí ikú rẹ̀. Ẹni tó òun máa ń da ayé láàmú tẹ́lẹ̀ ní, but tó bá ti kú, gbogbo nǹkan máa sinmi látàntorí ikú rẹ̀.
Ẹ wá rí Ànábì ní al-abdul fajir. Al-fajir ń bí ó lè má jẹ́, ìgbà míì ó lè má jẹ́ kèfèrí, ó lè jẹ́ mùsùlùmí náà, but tó bá jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni. So ìdí nìyí tí ó fi jẹ́ pé téèyàn bá kú, a gbọ́dọ̀ wá sọ pé gbólóhùn yìí mi ò rò pé tó bá mu tó ni ká máa kọ́, nítorí pé kò dá wa lójú ipò tẹ́nìyẹn wà wájú Ọlọ́run bá, kò lè dá wa lójú báwo lọ́lọ́run bá sì nífẹ̀ẹ́ ẹnìyẹn tó. So kàkà tí a bá máa kọ yìí, ó ní àwọn heading tá lè máa kọ, àbáwọn title tá lè máa kọ síwájú ká tó kọ ìkéde tá a fẹ́ kéde yẹn. Oríṣiríṣi àwọn nǹkan wà tá lè máa kọ tó jẹ́ pé ó wà nínú súnà Ànábì wa Muhammad tó dẹ̀ lẹ́tọ̀ọ́ nínú Islam. Lápèjúwe àkọ́kọ́, tá bá lọ wo àdísì Ummu Salama tí Imam Muslim gbà wá. Ummu Salama ń sọ báyìí pé ó ní Ànábì sọ pé kò sí mùsùlùmí kan tí aburú kan ó bá, bóyá èèyàn kú fún ni, bóyá nǹkan sọnù fún ni, ẹni gbogbo tó bá sà jẹ́ nǹkan aburú tó jẹ́ mùsíbà tó bá bá. Ànábì tẹ́ni yẹn wá ń sọ báyìí pé inna lillahi wa inna ilayhi raji'un. Allahumma jurni fi musibati wa akhlif li khayran minha. Ó ní tí aburú kankan bá báyàn tí àwọn sọ báyìí pé inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ Ọlọ́run Ọba láti wá, àbí Ọlọ́run Ọba òun ló ní wá, ọ̀dọ̀ ẹ̀ náà láti tún padà sí. Ọlọ́run Ọba òun ló ní wá, ọ̀dọ̀ ẹ̀ náà láti tún padà sí. Tó wá ní Ọlọ́run, mùsíbà tó kàn mí yìí, Ọlọ́run san mí lẹ́san lórí rẹ̀, kó wá fi ìmíì tó lóore jùlọ kó fi rọ́pò fún mi. Ànábì tí yẹn bá wí ọ̀rọ̀ yìí, àfi kí Ọlọ́run Ọba, kọ́lọ́run kó oore ìmíì tó dáa ju tó nù yẹn lọ, Ọlọ́run Ọba yóò lè fi rọ́pò fún. Tá bá wò, a rí pé kálímà inna lillahi wa inna ilayhi raji'un gẹ́gẹ́ bí ó ṣe wá nínú Al-Qur'an. Bọ́lọ́run bá ṣe ń sọ pé nínú Suratul Baqara pé alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un. So ẹ rí pé gbólóhùn yìí níta a lè máa fi kọ́kọ́ bẹ̀rẹ̀ kó máa jẹ́ bí heading ká tó wá kọ ìkéde tí a fẹ́ kọ yẹn. Ummu Salama ó nígbà tí ọkọ òun wá kú tó jẹ́ Abu Salama, ó lóun wá ń sọ ńgbà yẹn pé ipe bó níbo lòun ti tún fẹ́ rí nǹkan èèyàn tó lóore bí Abu Salama yìí. Abu Salama tó jẹ́ pé àwọn ni àkọ́kọ́ ilé tó kọ́kọ́ ṣe hijira láti Makka lọ sí Medina. Ó ní sọ nígbà tó wọ́n á ro ọ̀rọ̀ yìí, ó ní tọ̀ òun wá sọ tánàbí ní ká máa sọ yẹn. Ó ní so Ọlọ́run sì wá fi tó lóore ju Abu Salama, Ọlọ́run wá fi rọ́pò fún òun náà ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So Ànábì padà wá fẹ́ Ummu Salama. And then nínú nǹkan mìíràn tá tún lè máa fi ṣe heading, òun náà nígbà tí ọmọ Ànábì sallallahu alaihi wasallam Ibrahim nígbà tó kú, Ànábì sunkún, so Ànábì dẹ̀ ń sọ nígbà náà pé innal ayna tadma wal qalba yahzan wala naqul illa ma yurdi rabbana wa inna bi firaqika ya Ibrahim lamahzunun. So irú ọ̀rọ̀ yìí náà níta a lè máa fi ṣe heading, aha, tá a kàn máa forúkọ ẹni tó ṣaláìsí yẹn síbẹ̀. And then tá bá wo nínú hadisi mi náà, hadisi tí Usama bunu Zaid, hadisi tó gbà wá. Wọ́n ní ìkan lára àwọn ọmọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó wà nílé ọkọ nígbà tí ọmọ rẹ̀ kú, ó wá ránṣẹ́ sí Ànábì wa Muhammad ipe kan wá sọ fún Ànábì pé ọmọ òun ó kú. So Ànábì wá ránṣẹ́ padà sí ọmọ rẹ̀ yẹn pé ẹ lọ sọ fún, kẹ́ ẹ sọ fún báyìí pé anna lillahi ma akhadha wa lahu ma a'ta wa kullu shay'in indahu bi ajalin musamma famurha faltasbir waltahtasib. So Ànábì wa ó ń sọ fún oníṣẹ́ yẹn pé kó padà lọ sọ fún ọmọ òun tí ọmọ rẹ̀ kú yẹn pé Ọlọ́run Ọba òun ló ní tó gbà, òun náà ló sì ní tó bá fún ni. Ọlọ́run Ọba òun ló, gbogbo tó Ọlọ́run bá gbà lọ́wọ́ ẹni, Ọlọ́run náà ló ní. Gbogbo tó Ọlọ́run bá dẹ̀ fún ni, Ọlọ́run náà ló ní. Gbogbo nǹkan dẹ̀ ní ó ti ní àsìkò lọ́dọ̀ Ọlọ́run Ọba, nǹkan yẹn ò ní tayọ àsìkò yẹn. So Ànábì wa ni ẹ sọ fún ọmọ mi yẹn o pé kó ṣe sùúrù, kó dẹ̀ mùsíbà tó bá yẹn kó fi wá ẹ̀san níwájú Ọlọ́run Ọba. Irú gbólóhùn yìí náà nísìnyí ká tá lè máa fi ṣe heading ní ká tó kọ ìkéde yẹn. So ó lóore ju gbólóhùn ta ní àwọn yẹn máa ń sọ yẹn lọ pé "We love you but Allah loves you most." Gbogbo eléyìí tá a sọ yìí ó lóore ju gbólóhùn yẹn lọ. Níparí, tá bá wòye sí gbólóhùn tí aláwọn yẹn máa ń sọ yìí, gbólóhùn yìí ó ṣeé ṣe kó kó sínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Hadisi tí Abi Sa'id al-Khudri tó gbà wá, nígbà tí Ànábì ń sọ fún àwọn sàhábà pé la tattabi'unna sanana alladhina min qablikum shibran bi shibrin wa dhira'an bi dhira'in hatta law dakhalu fi juhri dabbin lattaba'tumuhum. Qulna ya Rasulallah al-yahuda wan nasara, qala faman. Tá bá wo hadisi tí Imam Muslim gbà wá nínú hadisi Abi Sa'id al-Khudri, Ànábì sọ fún àwọn sàhábà pé ẹ̀yin ìjọ mi yìí, ẹ máa tẹ̀lé ìlànà àwọn tó ti wá síwájú yín, tó jọ pé wọ́n bá ń gbẹ́sẹ̀ báyìí ló máa gbẹ́sẹ̀ ni, gbogbo tó bá ń ṣe lẹ́yìn ló máa ṣe, wọ́n bá ṣe ń ṣe lẹ́yìn ló máa ṣe. Kódà kán kó sínú ihò, kán kó sínú ihò, ẹ tẹ̀lé wọn wọnú ihò yẹn. So nígbà tí Ànábì sọ báyìí, àwọn sàhábà wá béèrè pé àwọn wo ló ń sọ wà Ànábì, àwọn wo làwọn tó síwájú tó ní a máa tẹ̀lé ìlànà wọn? Ṣé àwọn Yehud àtàwọn Nasara, sáwọn Christians àtàwọn Jews ni? Àwọn Yehud àtàwọn Nasara sáwọn ló ń sọ? Ànábì wọn tó wá ní tí ò bá ń jẹ́ àwọn. So tá bá wo gbólóhùn yìí, á rí pé ọ̀dọ̀ àwọn tá a ti mú ni. So ká lè bọ́ kúrò nínú ìtẹ̀lé ìlànà àwọn tí ò ń ṣe mùsùlùmí. So a gbọ́dọ̀ ṣọ́ra fún gbólóhùn yìí nígbà tá a bá fẹ́ ṣe obituary, tá a bá fẹ́ kéde pé èèyàn kú, àbí wọ́n kéde pé ẹnìkan kú, kàkà tẹ́lẹ̀ mi ò fi kọ àdúrà síbẹ̀. So tí àwọn èèyàn máa ń kọ síbẹ̀ lélẹ́yìí wípé "We love you but Allah loves you most." Tá bá wo gbólóhùn yìí, a ní ohun tó yẹ ká ṣọ́ra fún ni. Nígbà tó jẹ́ pé àwọn gbólóhùn tó jẹ́ súnà Ànábì wa Muhammad tó dẹ̀ lẹ́tọ̀ọ́, ó wà nínú hadith. Kí Ọlọ́run kí ó ṣe àlékún ìṣàmánà rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó fi ẹsẹ̀ wa dúró lórí ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Wọlé tá a bá dẹ̀ ṣe náà, Ọlọ́run kó gbà lẹ́sìn fún wa. Àwọn àṣìṣe wa, èyí tá a mọ̀ọ́mọ̀ ṣe ni, èyí tí a gbàgbé ṣe ni, Ọlọ́run kó foríjìn wa lórí gbogbo ẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim taslima. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.